Ti bí wa là ń wò ní òjẹ́ ká yaṣọ, torí pé mo jọ́mọ ọba ni. Ah, kálukú ló ní wèrè lára, a kàn ń pa wèrè mọ́ ni.
Àláǹkèrè.
Ìgbà tí mo dé, ìràwọ̀ tó wà lókè tẹ́lẹ̀ ojú mẹ́rin lọ. Tá a máa sọ pé star tí wọ́n dẹ̀ halẹ̀, tí wọ́n dẹ̀ ń bẹ̀ǹbẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ló kà mí mọ́wọ́, ọpẹ́ fún Ọlọ́run ọba.
Àláǹkèrè.
Fuji remolded fashion òun ni ti tèmi. Ó ṣòro díẹ̀ láti gbé. Kì í ṣe pé wọ́n wá lọ mú elégbè kan wá pé ó yá, wá bá gbìnrin, bóyá mi ò mú elégbè mi lọ. Ṣáàkìrà ṣáàkìrà. Èmi dẹ̀ lé ní tí ò bá ṣe pọ́ lọ́jọ́ dé, ṣé wàá ní tí ò bá ṣe pọ́ lọ́jọ́ dé, ò tó bẹ́ẹ̀.
Àláǹkèrè.
Tí n bá wà ní Èkó, mi ò ní fẹ́ kọ fújì.
Kí ló dé?
Mo máa ń fẹ́ kọ hip hop torí pé mo rí pé.
Àláǹkèrè.
Orin yìí wo ni?
Mo pè é.
Furukọ́kọ́.
Ah.
Furukọ́kọ́.
Furukọ́kọ́. Mo rí wípé arákùnrin kan wà tó ń pè ní.
Àtọ́dá ti dé, ti dé, ti dé, ti dé, Kọ́lá Adéjòjò, àtàgbà àtọmọdé, kájọ máa gbẹ̀tọ̀ yìí o.
Rashidi Àkànjí lórúkọ mi, Adéyẹmí Alóyin lòun la kọrin. Èmi ni Fuji Remolder àtàyè ń wí, Mr Google olórin àgbáyé. Èmi lolórin tí kì í kọ bí ẹnì kankan. Ṣé wàá ráṣọ tó bá wà lára egúngún, títẹ egúngún ni orin tẹ bá gbọ́ lẹ́nu mi, mo ní ti tèmi ni. Aláṣọ tó bá wà lára egúngún o, títẹ egúngún ni orin tẹ bá gbọ́ lẹ́nu mi, àní ti tèmi ni. Ṣùgbọ́n ẹ lọ́wọ́ àwọn tó kọ́ fújì látẹ̀yìn, kẹ́ gbọ́ bí wọ́n ṣe kọ́, kẹ́ wá máa gbórin Àkànjí, ẹ ó rí i pé ó yàtọ̀ gédégédé. Ànábì copy copy musician, ẹ gbọ́ dáadáa o. Fuji remolded fashion ní tiwa.
Tìyín.
Tẹ́ bá lọ wo àwọn tó jẹ́ aṣíwájú orin bàbá wa late Dr. Sikiru Ayinde Barrister, ẹ rí i pé style wọn, wọ́n mú wá fúnra wọn, ó dá dúró. Ẹ bá lọ wo style bàbá wa Ayinde Wasiu, ẹ rí i pé style wọn ó dá dúró, ó stand out. Bákan náà ni bàbá wa Alhaji Akande Abbas Obesere Ọmọrápálá, di àgbà Akínbọ́bagúnwà of Yorùbá land.
Style tó Obesere náà.
Style tiwọn ó dá dúró. Ẹ lọ wo bàbá wa Òṣùpá Saheed, style wọn ó dá dúró. Alhaji Alabi Pasuma, Alhaji Sulaiman Alao Malaika àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ fújì?
Ah, iṣẹ́ fújì tèmi, ó bẹ̀rẹ̀ right from my tiny age, torí wípé ìyá tó bí mi lọ́mọ, olórin ni wọ́n.
Irú orin wo?
Ah, she's a secular musician and wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú, bóyá kí n sọ pé orin wákà. Bẹ́ẹ̀ bá dẹ̀ wò dáadáa nígbà náà lọ́hùn, àwọn bíi olórin wákà, wọ́n kọ́ mọ́ Islam, kọ́ mọ́ gbogbo ẹ̀. Ìgbà tó yá tí gbogbo nǹkan ń dàgbà sí, tí gbogbo ẹ̀ ń fẹjú, wọ́n ní láti tún fi bí wọ́n mú fújì mú gbogbo ẹ̀ mọ́.
Ìyẹn mọ́mì tó bí yín?
Ìyá tó bí mi.
Kí lórúkọ wọn?
Kúdí olórin.
Nílùú wo?
Ní ìlú Ṣakí. In fact, pé olórin tó kọ́kọ́ kọrin níbẹ̀ yẹn, òun ni Pathfinder, because wọ́n padà ń jẹ́ Àníkẹ́ Pathfinder.
Ìyẹn mọ́mì yín?
Bẹ́ẹ̀ ni. So ìgbà tí mo lè rántí pé kinní yẹn bẹ̀rẹ̀ nígbà tí mo kéré yẹn náà, because láti kékeré mo máa ń tẹ̀lé wọn lọ sí show, gbogbo show tán bá ń lọ, wọ́n á mú mi lọ. And ìgbà tí mi ò tiẹ̀ tí mo ti kéré gan tán ti ń gbé mi lọ. So later later, mo lè rántí ní 1992, wọ́n wá lọ ṣeré níbì kan. Ẹnìkan wà à ń pè ní ìyá wa Alhaja Amdalat Àdùkẹ́ Aláṣọ. Tán bá ń wo interview mi yìí, wọ́n máa testify sí pé òdodo ni. So ní 92 yẹn, àwọn náà wá kọ́lé kan tó ń sílé, wọ́n wá pe mọ́mì wa kó wá kọrin. So Alhaja ò wá tètè dé, but àwọn boys wọn ti wà ní stage yẹn. Bí mo ṣe gba mic tí mò ń kọrin lọ ní yíyà yẹn nìyẹn títí tí mọ́mì wa fi dé.
Ní 1992?
Ní 1992.
Ní Ṣakí?
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà náà, ìyá yẹn ò wá discourage mi. Látìgbà yẹn ló ti di pé tó bá ti ń lọ sí show tá a jọ lọ bẹ́ẹ̀ yẹn, tó bá ti ń di towards wọ́n fẹ́ parí, wọ́n á fún mi mic pé kí n máa kọrin. Àwọn boys wọn á lùlù fún mi.
Daddy yín wá ń kọ́?
Ah, daddy wa wà. Ọmọ ọba ìlú Ṣakí ni mí, ọmọ Ọ̀kẹ̀rẹ̀ of Ṣakí land. Ọ̀kẹ̀rẹ̀ tó wà mẹ́ báyìí, àwọn ni bàbá wa.
So, ṣé ká sọ pé mọ́mì yín lọ̀gá yín báyìí?
Ah, ọ̀gá àkọ́kọ́ tí mo kọ́kọ́ ní so far tí mo dẹ̀ wò ní àwòkọ́ṣe, mummy wa.
Nídìí iṣẹ́. Ṣé wọ́n ṣe record?
Ah, ó pọ̀ gan-an tí wọ́n ṣe. Wọ́n ṣe record dáadáa.
Ìyẹn mummy yín?
Wọ́n jọ lùgbà pẹ̀lú àwọn ìyá wa Àbẹ̀ní Sàláwà, Kúbúrà Alárágbó, Bàtúlẹ̀ Àlàkẹ́, àwọn bàbá wa Ọmọfóyèwá, and co like that.
Báwo ló wá ṣe di pẹ́yìn náà dá dúró tẹ́ ẹ mọ̀ pẹ́yìn náà bẹ̀rẹ̀ iṣẹ́ fújì?
Ẹ tí n bá tiẹ̀ ṣe máa sọ, bóyá èèyàn máa jẹ́ bí around 2000, 2003, around that time.
Ṣé ní Ṣakí yẹn?
Within the range, yes. A bẹ̀rẹ̀ sí ní rí encouragement látọ̀dọ̀ àwọn èèyàn pé, "Ah, ọmọ yìí ń gbìyànjú gan o, ọmọ yìí ń try gan o." From there, ó ń fún èmi náà ní ìwúrí láti múra sí i àti láti tẹra mọ́. Ìyẹn ló jẹ́ ká tẹra mọ́ títí títí látìgbà náà tó fi dèní. Ah, àwọn onífújì pọ̀, àwọn onífújì pọ̀ nígbà náà because bàbá wa Alhaji Àyìndé Sẹ̀lẹ́kà, wọ́n sì wà ní Ṣakí, Ṣakí náà làwọn wà. Alhaji Alamu Calypso.
Alamu Calypso.
Bẹ́ẹ̀ni. Bákan náà la ní àwọn Táyé Ẹyẹ, àwọn náà wà ń bẹ̀. Alhaji Àyìnkí Messiah, yes. 97 àbí nǹkan kan làwọn late, Ọlọ́run foríjì wọn.
Àmín. 2003 yẹn ni ká sọ pé ẹ̀yin náà bẹ̀rẹ̀ tí yín, àbí? Káṣá ẹ ti ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ lọ́dọ̀ mummy.
Of course.
Bákan. Báwo ni iṣẹ́ yẹn ṣe wá ń tẹ̀síwájú?
Ṣe mọ̀ pé ìrìn àjò àti ṣoríire láyé tàbí láti ga kò fi bẹ́ẹ̀ rọrùn, ṣùgbọ́n ohun tẹ́mi máa ń sọ fáwọn èèyàn ni pé kíyàn ní focus, ó dẹ̀ wà optimistic, torí máa ń sọ, mo ní bọ́nà àti jẹ́nìyàn ṣe lé bí ojú ẹja, ká ní mo bá wò yẹn, mo máa sá padà torí kó le gan, ṣùgbọ́n ìgbàgbọ́ mi sọ́ba wa ìdù ló jẹ́ múra sí i, torí mo mọ̀ wípé lè rí rẹ̀ dandan ni ó máa ṣẹ. Mo wá ní be optimistic, then be focused, work very hard, wàá délẹ̀ ìlérí. Ṣẹlẹ̀ oníṣègùn lóde ni wọ́n sọ pé kò lè bá mọ́, tẹpámọ́ṣẹ́ ọ̀rẹ́ mi, má sọ̀rọ̀ etí nù á lójú. Be optimistic, then be focused, work very hard, wàá délẹ̀ ìlérí. So ó pọ̀ nínú orin tí mo kọ tó jẹ́ pé mo máa ń fi ń fúnra mi ní ìyànjú, tó dẹ̀ jẹ́ kí n tún bọ̀ tẹra mọ́ pé ọjọ́ kan, ah, máa là ń bẹ̀.
Iṣẹ́ iṣẹ́.
Mo ní fújìrì mọ́ńdà, mo mọ kinní kan tó dá mi lójú o, wípé bíire lọ̀rọ̀ ayé mi ò padà já sí. Mr Google, mo mọ kinní kan tó dá mi lójú o, wípé bíire lọ̀rọ̀ ayé mi ò padà já sí. Owó ò ní pẹ́ lóko títí kówú máa padà wálà o. Owó ò lè pẹ́ lóko títí kówú máa padà wálà o. Àlóyìn lòun, mo mọ kinní kan tó dá mi lójú wípé bíire lọ̀rọ̀ ayé mi ò padà já sí. Mo ló ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni a ò ní sin mọ̀mọ́ mọ́ ẹ o.
Ẹ máa
Ó kàn ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni a ò ní sin mọ̀mọ́ mọ́ ẹ o. Mr Google, mo mọ kinní kan tó dá mi lójú o, wípé bíire lọ̀rọ̀ ayé mi ò padà já sí.
Ta ni mentor yín nídìí iṣẹ́ orin náà?
Àwọn tí mò ń wò kọ́ṣe, wọ́n pọ̀, ṣùgbọ́n ẹnìkan tí mo kọ́kọ́ wò, tí mò ń wo àwòkọ́ṣe ẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní ìyá tó bí mi ni.
Ọ̀gá àkọ́kọ́.
Ọ̀gá àkọ́kọ́. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, mo wá ń wo Alhaji Abass Akande Obesere, the Àgbàkin Bọ́bagúnwà of Yorùbá land, the paramount king of music. Àwọn ni mo tún ń wo àwòkọ́ṣe wọn nídìí iṣẹ́ yìí.
But style orin yín kò súnmọ́ tòbésèré.
Ẹ bẹ́ẹ̀ ni, kíké olóbùrò kò jọ tẹ́kẹ́yẹ o, báyé bá ti gbóhùn mi, wọ́n ti mọ̀ pé mi ni Àkànjí Fújìrì Mọ̀dà Ọmọlábísí Adéyẹmí Alóyin lòun ṣẹ̀rí kó tọ́pẹ́ ṣẹ̀rí tí ń bá dúpẹ́, mo kàn yá láì moore ni o, toró wọn lọ́wọ́ bá ṣe é fún mi ò kéré rárá. Tí mo bá kọrin tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Àkànjí Adé, ká ní mo bá pèdè tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Ọmọlábísí, ọ̀pọ̀ àṣẹ bíbọ̀ rí síta ní ṣeré, ọ̀pọ̀ dẹ̀ lè ṣe bí sẹ́líkà ló ń ṣeré. Ọlọ́run wá fún mi lóye Àkànjí Adé.
Mo gbé fújì dé lọ́nà tó yàtọ̀. Adéyẹmí, èmi wà fẹ́lẹ́bù fẹ́ni tó bá wù kí wọ́n copy, ṣùgbọ́n mi ò ní copy ẹnì kọ̀ọ̀kan o, torí kíkẹ́ olóbùrò kò jọ tẹ́yẹkẹ́yẹ. Báyé bá ti gbóhùn mi, wọ́n ti mọ̀ pé mi ni. Ṣé rí nǹkan kan tí mo kọ́kọ́ wò pẹ̀lú Alhaji Abbas Akande Obesere, òun náà ni wípé wọ́n stand out. Ẹni mo kọ́kọ́ fi jọ wọ́n, tá a fi jọra wa bí ìhun. Bàbá ò copy anybody. Wọ́n lọ dá dúró. Èmi náà wá wò pé, ah, ohun tó lè mú ẹni yìí, ẹni tí èèyàn lè wò kọ́ ṣe ni ohun tó mú wọn dá dúró bẹ́ẹ̀ yẹn. I can do it as well, kí n come up pẹ̀lú style tó máa yàtọ̀ táwọn èèyàn ò kọ ni mo ṣe dọ́gbọ́n. Torí kò sáyé lókè mọ́ nígbà tí mo dé, mo wá wáyé fúnra mi. Mo kọ́kọ́ kán chair kan, mo tún kán table sí, mo jókòó, mo gbẹ̀ẹ́sẹ̀ lé. Ayé wá ń ṣe ètò àlè mi, torí pé kò easy láti jọ ọmọ ológo, láti jọ ọmọ ológo. Kàsínà tí iṣẹ́ mo ṣe débẹ̀, káyé tó máa gbọ́ mi, káyé tó máa gbọ́ mi. Mo gbìyànjú púpọ̀ kí n tó borí débi gíga, kí n tó débi gíga. Àkànjí Fújìrì mo dàpọ̀, kì í ṣe iṣẹ́ ọjọ́ kan, kì í ṣe iṣẹ́ ọjọ́ kan. Mo làágùn púpọ̀ kí n tó bórin débi gíga, kí n tó débi gíga. Kódà aṣọ mi tutù lẹ́yìn kí n tó bórin débi gíga, kí n tó débi gíga. Ìgbà yẹn mo wá mọ̀ páráyé burú o, ọmọ aráyé wọ́n máa ma yàkà gan. Ìyẹn ló jẹ́ kójú mi sí pé aráyé burú o, ọmọ aráyé wọ́n máa ma yàkà gan. Tí wọ́n bá fẹ́ kó o jẹ, wọn ò ní fẹ́ yó. Bí wọ́n fẹ́ o ga, kò ní jẹ́ fíofío. Tó bá ti wájú bọ́n ṣe é lérò, wọ́n wá máa sọ̀rọ̀ ẹ, wọ́n wá máa dìtẹ̀ ẹ. Wọ́n lè sọ pákan jìyẹn ó lọ ṣoògùn ni. Àwọn dẹ̀ ni wọ́n á máa gbàdúrà wọ́n lọ́hùn ìláyí bá wa gbọ́wọ́ rẹ̀ sókè, jẹ́ kí rawọ̀ yìí tàn, jẹ́ kó go rẹ̀ ó dé, kó jógo àgbáyé. Ṣùgbọ́n tájú àbágbà, wọ́n wá máa bà ẹ́ jẹ́. Wọ́n lè sọ pákan jí wò ó lọ ṣoògùn ni. So bó ṣe jẹ́ nìyẹn. Mo kàn wò ó pé I can do it. I can surely do it, and I thank God I have done it and I'm doing it.
But àwọn composition yẹn ń kọ́?
Ah, ṣe rí, nípa composition, mo jẹ́ ẹnìkan tí ó máa ń ro àròjinlẹ̀ dáadáa, tó dẹ̀ jẹ́ pé púpọ̀ nínú nǹkan tí n bá rí, mo máa ń try láti lò ó láti fi ṣe composition tó máa jẹ́ ti tèmi gangan. Mo kàn lè rí nǹkan míì tí ayé máa wò pé kò nítumọ̀, màá wò ó, tí n bá ti wò ó, tí n bá tẹjú mọ́ nǹkan jù, màá ní ìmísí tó máa sọ fún mi pé, "Google, sọ̀rọ̀ nípa nǹkan yìí." Màá dẹ̀ sọ. For instance nsìn, there was a time tí èèyàn kan sọ̀rọ̀, ó wá sọ pé, "Ah, ebi ń pa òun gan o, ọbẹ̀ ilá àti àmàlà ló ń wò òun jẹ." Ká dẹ̀ tó wí ká tó fọ̀, kò pẹ́ púpọ̀ làlàyé wa ti lọ ra ilá. Ó ní òun fẹ́ ṣe ọbẹ̀ ilá pẹ̀lú àmàlà, ló dẹ̀ yọ ọ̀bẹ tílá, ló bá bẹ̀rẹ̀ sí ní gé. Ibẹ̀ ni inspiration kan ti wá fún mi. Mo ní, "Ayé tó torí àmàlà tán ṣe kú palá, ayé tó torí àmàlà wọ́n ṣe kú palá, wọ́n wá dẹ́mi ẹ̀fọ́ légbodò nítorí yán, káyé má torí ògo mi tí mo nípa mi." Àwọn ayé tó torí àmàlà wọ́n ṣe kú palá. Ẹgẹ́tẹ̀, wọ́n ti dẹ́mi ẹ̀fọ́ légbodò nítorí yán, káyé má torí ògo mi tí mo nípa mi. So àti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, composition yẹn, bí mo ṣe máa ń ṣe wọ́n nìyẹn.
Kí ló fa Google yẹn?
Ah, bàbá. Ṣẹ̀rí Fújìrì mọ́dà tí mò ń jẹ́, ẹnu lásán kí mo fi ń jẹ́ o. Mr Google tí mò ń jẹ́ o, ẹnu lásán kí mo fi ń jẹ́. Ṣe bẹ́ẹ̀ mọ bí tí mo bórin fújì yìí? Ẹ kàn wo bí tí mò ń gbórin fújì lọ. Ká má parọ́, ṣe ń torin fújì ṣe. Mo rí mo fẹ́ tiẹ̀, mo fún lọ́dà tó wà pa. Mo wá dá dúró, mi ò dẹ̀ copy ẹnìkan. Orin fújì mi yàtọ̀ o. Mi ò sùn, iṣẹ́ ni mo bá débẹ̀, mo dẹ̀ fẹ́ gbọ́ mi yé. Orin fújì mi yàtọ̀ o. Mi ò sùn, iṣẹ́ ni mo bá débẹ̀, mo dẹ̀ fẹ́ gbọ́ mi yé. Adéyẹmí Rashidi Àkànjí gan lórúkọ táwọn òbí sọ mí. Ṣẹwárí Fújì Rìmọ́dà, iṣẹ́ mi ló padà mú yẹn wá tí mo tún fújì ṣe. Fújì Rìmọ́dà, iṣẹ́ mi ló padà mú yẹn wá. Ṣẹwárí Mr Google táyé fi mọ̀ mí o, kò sórin tí ń lé kọ́ ni wọ́n ṣe ń pè mí lórin àgbáyé. So Torí pé máa ń kọ series of music and styles.
Music.
Even bá a ṣe ń sọ yẹn náà, if I want to copy, I can copy. Sometimes tí bá ń kọrin bíi bàbá wa Dr. Sikiru Ayinde Barrister, ó sì máa dàbí pé bàbá òkú mọ́ ni. Bákan náà máa ń kọrin bíi bàbá wa Ipò Àkà. Ṣùgbọ́n mo gbọ́ interview kan lọ́jọ́ kan náà tí bàbá wa ọ̀ká ńlá tíjọba nínú àdá, ọkùnrin hàhà tí tójú ẹ̀mí lọ́gbẹ́, akarabata olórin tí fi èdè kọ́mọ lẹ́sẹ̀ bí ẹ̀wọ̀n, ìyẹn bàbá wa Dr. King Saheed Òṣùpá. Wọ́n sọ, wọ́n ní there was a time tó jẹ́ pé àwọn ò ní ju bóyá bí orin mẹ́rin àbí mẹ́fà àbí nǹkan kan lọ, ṣùgbọ́n àwọn dúró lórí style tàwọn pé orin yẹn náà làwọn máa máa repeat, àwọn ò ní kọ orin olórin. Tẹ́ ẹ bá dẹ̀ wá wò ó lé nísìn, ẹ rí wípé ó padà ní acceptance. Níbẹ̀rẹ̀ ó jọ nonsense, but lẹ́ni ó ti ní acceptance. Ṣé wá rí trend yẹn, trend àwọn bàbá wa Ológbòjò, trend àwọn Dr. Saheed Òṣùpá, òun lèmi náà dúró sí pé àní tẹ́ ẹ bá fẹ́ copy kan, but I want to create my own style and stand on it, kémi náà wà bẹ́ẹ̀.
Now, ẹ nígbà tí ẹ dé, bí fújì ṣe wà ó yàtọ̀, pé ẹkùn lọ́dà àbí tí n bá get yẹn, báwo ni fújì ṣe wà nígbà tẹ́yìn dé?
Ẹ ṣe rí bí fújì ṣe wà, òun náà ni pé ìgbà tí mo dé, ìràwọ̀ tó wà lókè tẹ́lẹ̀ ojú mẹ́rin lọ.
Ẹ dé.
Ìràwọ̀ tó wà lókè tẹ́lẹ̀ kò ju mẹ́rin lọ.
Ṣé ń diṣẹ́ fújì àbí?
Bẹ́ẹ̀ ni. Lágbájá, tàmẹ̀dù, làkàṣègbè àti làǹsànràn, ṣùgbọ́n lọ́hun ló kà mí mọ́wọ́n, ọpẹ́ fọ́ lọ́wọ́ ọba. Ẹ̀dá mi ló kà mí mọ́wọ́n, ọpẹ́ fọ́ lọ́wọ́ ọba. Ọlọ́run ló ṣe mí lóòrùn, mo wá ràn kedere. Ọ̀pọ̀ mọ̀ pé ń ó padà wá dúpẹ́ fọlọ́run, àṣé ń ó padà wá dúpẹ́, torí wọn ò mọ̀ pé ń ó padà wá ṣọpẹ́. Góòlù mi tó dòun àmúyangàn, ó gbanú iná kọjá. Bàbá wúrà mi tó dòun àmúṣẹ̀ṣọ́, mo gbanú iná kọjá o. Mélòó wá ní kàkà mi yàn àdìpẹ̀lẹ̀ àkànjí, ojú mi rí tó kí n tó kẹrù dáàfin. Àwọn èèyàn kan tiẹ̀ wà tí mo rò pé tèmi ni wọ́n o. Bí mo gbómi jẹ́ débẹ̀, yẹ̀yẹ́ mi náà ṣe, wọ́n wá ń ṣẹlẹ́yà mi, wọn ò rántí Ọlọ́run. Àṣehùn ó padà wá dúpẹ́ fọlọ́run, àṣehùn ó padà wá dúpẹ́ gúgù, wọn ò mọ̀ pé òun ó padà wá ṣọpẹ́.
Ìràwọ̀ tẹ́ mí yẹn, ṣé àwọn olórin tó top lẹ́ ń sọ?
Bẹ́ẹ̀ ni, tá a máa sọ pé star tí wọ́n dẹ̀ halẹ̀, tí wọ́n dẹ̀ ń bẹ̀ǹbẹ̀ to an extent pé tó o bá ti lọ tò sí line yìí, tó o bá ti tò sí bí tàbí kó wà ń bí àbí bẹ́ẹ̀ yẹn, you are nowhere and your vision will be nowhere to be found. Ṣe nígbà tèmi náà wá bẹ̀rẹ̀ pẹ̀lú style yẹn, màá wá wò pé, ah, ṣé ọ̀rọ̀ ládẹ wá ṣé orin ládẹ ń kọ yìí? Torí mo rí pé kò jọ nǹkan táwọn èèyàn ti ń gbọ́. In fact, tí n bá débò mí, àwọn èèyàn mi á kàn máa wò mí pé kí leléyìí ń sọ, ẹ̀tígẹ́tẹ̀ ó máa dàbíi pé kí ló ń sọ. Ṣùgbọ́n nǹkan kan tí mo fi rọ́lẹ̀ ńgbà yẹn ni pé mo máa ń try láti fi àwọn ẹwà èdè díẹ̀díẹ̀ kún, bíi Yorùbá díẹ̀díẹ̀ díẹ̀, màá fi kún un, so ó ń jẹ́ kó máa ní weight. Ọjọ́ tí mo wá feel contented pẹ̀lú kinní yẹn pé, ah, ó dàbí pé àti ayé mọ̀ pé à ń try pẹ̀lú kinní yẹn. Ní ìgbà kan, mo máa ń ṣe jump níbi kan ní Ṣakí. Tá a bá ti wá ń play, màá máa wò pé ṣé kinní yìí dẹ̀ ní acceptance, though a máa ń pawó díẹ̀díẹ̀ o kọ̀ọ̀kan mẹ́rin, but a máa wò pé ṣó dẹ̀ ní acceptance. Ó wá di lọ́jọ́ kan, àwọn boys mi ti wá wà lórí stage yẹn, mo wá pẹ́. Bí mo ṣe pẹ́, mo wá ní kí n gba ẹ̀yìn wọlé. Mo wá rí àwọn èèyàn kan nínú fans wa tó ní, "Ah, aláyé, ó yá o, 5,000, ọmọ mi máa tún mú orin tuntun lẹ̀ lénìí, ọmọ mi á tún fún ẹ ní ohun tó gbọ́ rí lénìí o, ó yá, 5,000." Mo wá wò pé okay, so we are doing well. Ah, wàláì, àjọ máa follow ara wa àti fújì back to back, àfi ká délẹ̀ lérí ẹ̀. A ní fagbára wa, ṣùgbọ́n a máa débẹ̀ torí pé Ọlọ́run náà ojú ẹ̀ ò dá. Ìyá mi jìyà nídìí iṣẹ́ yìí gan, so èmi ọmọ ẹ̀dẹ̀ rí, ó yẹ kó lè kájọ ẹ̀ fún mi. That's just the point.
Now, ìgbà wo lẹ ṣe record àkọ́kọ́?
2005.
Kí lẹ pe title ẹ̀?
Stop Rumour.
Ṣé ń Ṣakí lẹ wà ńgbà yẹn náà?
Ẹ Ṣakí ni mo wà. Gbogbo mo lo àsìkò tó pọ̀ ní Ṣakí kó tó di pé mo tún padà lọ sékòó. Mo lọ, mo fìgbà kan náà jẹ́ producer tí mo ṣe mo ń kọ fújì mi lọ o, mo ń ṣiṣẹ́ mi o. In fact, there was a time tó jẹ́ pé, ẹ mọ̀, èèyàn máa máa ṣe, mo ń gamble. Gambling yẹn based on tí n bá wà ní Èkó, mi ò ní fẹ́ kọ fújì.
Kí ló dé?
Mo máa ń fẹ́ kọ hip hop torí pé mo rí pé àwọn ọmọ ní hip hop Jẹ lọ ẹ.
Wọ́n pọ̀ ń bẹ̀.
So mo wá ń ṣe hip hop ní Èkó yẹn dáadáa. Màá wá máa fi mo wá ń produce as well. Tí n bá wà ní Ṣakí tàbí agbègbè ẹ̀, mo wá ń kọ fújì mi lọ. So bí mo ṣe ń ṣe nìyẹn. Ibi tí mo wà lẹ́kọ̀ọ́ nígbà yẹn, mo ń gbé ní Command.
Ìyẹn nítòsí Ìyànà Ìpájà, àbí?
Kò jìnnà sí Ìyànà Ìpájà bẹ́ẹ̀, bí Abúlé Ẹ̀gbá.
Yes, setting. Ṣé àwọn onífújì lẹ́ ń produce fún gbà yẹn?
A kò sí ẹni tí mi ò ń produce fún, but ibi tí mo ṣókì sí jù ńgbà yẹn, mo wà láàárín àwọn Islamic musicians. So I once been a producer to Alhaja Kifayat Ajoke Singer àtàwọn èèyàn míì náà. Bákan náà dẹ̀ ni pé mo súnmọ́ àwọn ọmọọba Adémọ́lá Adélakùn, ọ̀gá wa.
Okay. So hip hop lẹ́ ń kọ lẹ́kọ̀ọ́, fújì lẹ́ ń kọ́ ní Ṣakí.
Bẹ́ẹ̀ ni.
Gbálẹ́ á wá sí Ìbàdàn, àbí Ṣakí lẹ ṣì wà?
No, Ṣakí kọ́ mo wà, Ìbàdàn ni mo wà. So
Kí ló tẹ́ fi kúrò ní Ṣakí?
Mo wò pé mo need láti explore because ìyá ìyá mi, kọ́lọ́un bá mi forí jì wọ́n, wọ́n máa ń dá wákà kan. Omi adágún abẹ́rin lójú, èyí tí ń sàn tí ń lọ tí ń bọ̀ ló mọ́ kànga. Gbogbo ẹni bá níbi ìrètí ó lọ, òun bá fọwọ́ fà á sí rí nǹkan tó bá fọwọ́ fà á yá sì rí. So mo rí wípé kò yẹ kí èèyàn jẹ́ omi adágún. Èèyàn need láti jáde síta, kí èèyàn mix pẹ̀lú àwọn tí wọ́n wà nínú ìgboro. And téèyàn bá wà ní ibì kan, bí mo ṣe wà ní Ṣakí yẹn nígbà náà, ẹ mọ̀, èèyàn máa máa feel pé bóyá ọba lòun, ọba ibì kan, ẹ̀lérí dẹ̀ ní níbòmí. Tí wọ́n bá tiẹ̀ notice ẹ̀ pé ẹ̀lérí gan láwọn àyè mi. So these are the reasons tí mo ṣe wò pé I need to come out, kí n bọ́ síta, torí tí n bá ń gbàdúrà pé kọ́lọ́run má fi mí pamọ́, kò yẹ kí èmi náà fira mi pamọ́. Ṣùgbọ́n mo ti sọ fọ́lọ́run, mo ní má fi mí pamọ́ ẹlẹ́dàá mi o, mú mi já gbòòrò, mú mi já gbangba, débi táwọn tó máa ràn mí lọ́wọ́ tó fi rí mi. Ògo yìí ju ti mọ̀ lò lábúlé. So ó ju tí mo máa máa lò nínú abúlé lọ, bàbá. Abúlé ní Ṣakí. Bí Ìbàdàn ṣe tóbi tó yìí, ó dàbí, because mo ń act, I'm an actor as well. So kò síbi tá a lè lọ. Tá a bá lọ sí ìlú òyìnbó, tá a bá débẹ̀, tí wọ́n bá pè wá pé ibo lẹ wà á, àwà lóko, àwà lóko iṣẹ́. So bó ṣe rí nìyẹn sá.
Now, first record ní 2005.
Stop Rumour.
Stop Rumour. Ok, wọ́n sọ rumour ńgbà yẹn ni, àbí kí ló mú Stop Rumour yẹn wá?
Wọ́n máa ń, ẹ mọ̀, rumour oríṣiríṣi, bíi kí èèyàn kan ó kọ́lọ́n kẹ́yàn kan kán máa sọ pé ó ṣe nǹkan kan, ó dọ́gbọ́n sí i. So wọ́n á ní wọ́n stop rumour ńgbà yẹn.
Lẹ́yìn yẹn ńkọ́?
So mo ṣe ìkan náà, mo pè é ní Fuji Remolder. Ẹ rí i pé tẹ bá gbọ́ Fuji tí mò ń kọ yẹn, mo remold tèmi ni. Mo dẹ̀ sọ náà sìn, mo ní Fuji remolded fashion, òun ní ti tèmi. Orin mi ó ṣòro díẹ̀ láti gbé. Kì í ṣe pé màá wà níbì kan sìn, wọ́n á wá lọ mú elégbè kan wá pé bóyá wà bá gbìnrin, bóyá mi ò mélégbè mi lọ. Ẹ ti get point yẹn. For instance, ẹ jẹ́ ká mú orin bàbá wa Dr. Sikiru Ayinde Barrister. Onímọ̀ọ́dún ooo, ṣe àwọn kan wà ní onímọ̀ọ́dún. Ẹ ti get point kìíní yẹn. So ká mú orin bàbá wa Àyìndé Wàsíù, Ṣàkìrà Ṣàkìrà, ẹ ti get ẹ̀. So èmi dẹ̀ lé ní tí ò bá ṣe pọ́ lọ́jọ́ dé, ṣé wàá ní tí ò bá ṣe pọ́ lọ́jọ́ dé, ò tó bẹ́ẹ̀. Wàláì, Tí ò bá ṣe pọ́ lọ́jọ́ dé, wọ́n á ní ọpọlọ ò ní tàkàkà lásán. Wọ́n wá ní tewúrẹ́ bá fi lè wẹṣẹ, mo ní títọ́ ti dé ní Àkànjí o. Ẹ̀kan bá ń ṣàmì, kíkú má pa mí, kó má pé lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn mi, kárùn máa ṣe mí, kó má ṣonílù lẹ́yìn mi. Tí kú ò bá pa mí, tí ò bá pé lẹ́gbẹ̀ẹ́ mi, kárùn ò dẹ̀ ṣe mí, tí ò bá ṣonílù mi, màá kọrin, torí pé orin mi kọ́, èdè mi kọ́ láyé máa gbọ́, tí wọ́n láwọn ò rọ́gbọ́n kọ. Tí ń bá kọrin, ọgbọ́n àwà níbẹ̀ gidigidi, torí pé tẹrùtẹrù lábùké máa ń wọ̀lú o. Èmi àtorin lájọ ń wà nígbà gbogbo. Ṣé wàá rí tínú bá ń bí mi, tí ń bá bínú tán, tí mo bá yàrí, mo bá sọ pé ń kọrin, orin àwa máa bẹ̀ mí, Aníyẹmí kọ mí, kọ mí, kọ mí. Mo fọ lọ́hùn bẹ́ẹ̀, Adéyẹmí kọ mí o. Ó tún lè fò fẹ̀rẹ̀ lọ bá mọ̀mọ́ mi Àníkẹ́, àníkọ́ máa bẹ̀ mí, kọ́ sọ pé kí n kọ̀ òun ni mo fi máa ń pé olórin tí ó pa wá láyò àmúra kò ní fòru ẹ̀sùn, á sì iṣẹ́ gidi. Eléyìí tó bá fòru ẹ̀sùn kò lè bá mi ta, eré ọmọdé lásán lásán ni màá fi ṣe, torí táfọ́jú bá sọ pé ẹ jẹ́ ká ṣeré òkú, tìgbéraga kọ́. Táfọ́jú bá sọ pé ẹ jẹ́ ká ṣeré òkú, tí ò bá mú lọ́wọ́, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó ti tó òkúta mọ́lẹ̀ ni. Àló lórin tí ó pa mi láyò àmúra kò ní fòru ẹ̀sùn, á sì iṣẹ́ gidi. Tèmi kàn ní wípé tó bá ti jẹ́ pé kì í ṣe nǹkan míì la fẹ́ ṣe, tó bá ti jẹ́ orin, tó bá jẹ́ orin o, kò sí ẹni tí mi ò lè bá kọrin.
Káyọ̀ àwọn mẹ́rin tẹ ló wà lókè yẹn kú, àbí ká fi wọ́n sí?
Gbogbo wọn náà máa ń ṣàdúrà pé Ọlọ́run jẹ́ kí fújì yìí ní ẹ̀yìn, kó dẹ̀ ní ọmọ tó máa dé tí wọ́n á tún gbé fújì. In fact, tí ṣẹ́rẹ́ àwọn tá à ń sọ yìí àtàwọn tó wà lókè yẹn, àwọn top people yẹn, Fuji artists yẹn, tí wọ́n bá rí upcoming tó wá pẹ̀lú new idea, inú wọn máa dùn náà, because wọ́n rí i pé ah, Fuji wa yìí o, kò ní parun, because ọ̀pọ̀lọpọ̀ wọn á kàn máa wò pé ṣé ibi táwa fi sí náà ní kíní máa wà ní. So they would like to support us.
Now, orin yìí wo ni Furukọ́kọ́?
Mo pè é. Ah.
Furukọ́kọ́.
Furukọ́kọ́, mo ní furukọ́kọ́, furukọ́kọ́, Mr Google, furukọ́kọ́, furukọ́kọ́ o, èkúté ńlé furukọ́kọ́ lójú ológbò, furukọ́kọ́. Èkúté ńlé furukọ́kọ́ lójú ológbò, furukọ́kọ́. Mo tún wá ní furukọ́kọ́, furukọ́kọ́ o, ọmọ ọ̀yẹ̀lẹ̀ ńlé furukọ́kọ́ lójú àṣà mi, furukọ́kọ́. Ọmọ ọ̀yẹ̀lẹ̀ ńlé furukọ́kọ́ ní ṣojú àṣà, furukọ́kọ́. Mo wá ní furukọ́kọ́, furukọ́kọ́ o, ìjímèrè ńlé furukọ́kọ́ lójú ọlọ́dẹ o, furukọ́kọ́. Ìjímèrè ńlé furukọ́kọ́ lójú ọlọ́dẹ, furukọ́kọ́. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bí mo ṣe
Kí ló fa Furukọ́kọ́ yẹn?
Ẹ ṣe rí nígbà náà, gẹ́gẹ́ bá a ṣe mọ̀, àwọn nǹkan kan wà tí èmi máa ń sọ. Mo máa ń sọ pé àwa tá à ń bọ̀, tá a ṣẹ̀ ń bọ̀, táwa náà dẹ̀ fẹ́ gòkè, kò yẹ kí a máa tẹ ojú àwọn tó wà níwájú mọ́lẹ̀, tàbí ká máa gbèrò pé ẹni tó wà lókè o, àfi kó jábọ́ káwa tó lè gòkè. No, ojú ọ̀run tó ẹyẹ fò láì farakanra. So ohun tó wá bí Fùrùkọkọ nígbà yẹn, òun ni wípé mo rí wípé arákùnrin kan wà tó ń pè ní Jẹ̀lílì Banga. So arákùnrin yìí, mo kàn rí wípé ó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí aṣíwájú Alhaji Abass Akande Obesere Agbákin, the paramount king of Fuji. Ó kàn ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí wọn. Ah, kí ló dé? Kí ni ìbáàdé? Ẹni tó bá jẹ́ aṣíwájú, ó ti ṣíwájú náà. Téèyàn bá fẹ́ ga, ò ní ṣe kẹ́nìkan wálẹ̀, particularly bóyá torí inú ẹ̀sìn tiwa ni o. Because ọmọ mùsùlùmí lèmi, ẹ̀sìn wa àti ṣẹ̀ríà ẹ̀sìn wa, gbogbo ẹni tó bá ti jẹ́ aṣíwájú kò kọ́kọ́ fàyè sílẹ̀ ká bú wọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí mo rí, mo ṣáà rí pé ọkùnrin yìí múra kókó ńgbà yẹn, àkọ́kọ́ ń wò. Mo wá wò pé òkè, jẹ́ ká tiẹ̀ kàn kí n intervene, but intervention mi Í ṣe pé bóyá mo ready láti bú ẹnìkan, because my style of music kì í ṣe pé kí n bú ẹnìkan pé ẹni méjì ń jà tàbí ká máa wá take side. Ohun tí mo bá rí ni màá sọ. Màá dẹ̀ try láti advice wọn pé ẹ má yẹ ká ṣe báyìí kó má bàjẹ́, torí pé ìran bàbá tiwa ló ń ṣèlú, wọn dẹ̀ ń tòlú gẹ́gẹ́ bí ọmọ ọba ìlú Ṣakí. A ní sí níbi kí nǹkan bàjẹ́, onílùú ò ní fẹ́ kó tú. Particularly ìpínlẹ̀ Ọ̀yọ́ mi tún wá ní ọ̀gá wa tá à ń sọ yìí wà, olórin ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mí. Wọ́n dẹ̀ ti fi mí jẹ ààrẹ amúlùúdùn of ìpínlẹ̀ Ọ̀yọ́. So nígbà yẹn tí mò ń sọ pé wọ́n ti fi mí jàre amúlùúdùn ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ o, nǹkan tí mo mú bọ̀ rè o, ẹ̀yin tẹ́lẹ́yìn fẹ́ wo nǹkan tá a máa mú dé. So ìbéèrè ń belépo kélépo má ṣe rànràn. Mo wá wò pé òkè ọkùnrin báńgà yìí, ah, ẹ má ṣe báyìí. Mo ní tẹ́ni méjì bá ń jà, mo ṣáà kọrin, mo advice pé you don't take side, you don't ṣe kinní kan. The next thing, wọ́n kàn àwọn tó máa ń kọ orin sí wọn lẹ́nu, wọ́n kàn lọ kọ orin sí báńgà lẹ́nu ni. Ló bá ní àwọn tó rán wá kéré, wọ́n bì lò kinní kan, irú wọn kan. Ah, àwọn wo ló bì lò? Àwọn wo ló bì lò? Tí ì bá ṣe pé ẹ̀bùn kọgbọ́n, bàbá, ẹ̀bùn kọgbọ́n àrísìkí ò kan mo lágbára. Ṣẹ́rí ká ṣiṣẹ́ bí ẹrú òkò pé á lówó lọ́wọ́, èèyàn tó bá wọ́ lọ́hùn ló lè pé oríta ajé ṣe. Àìtètè lówó alágbára ni òkúkú jẹ́ òkà mọ̀ bá ṣe bọ́ọ̀lù Ẹdẹ́yẹmí Ọlábísí. Ẹ ṣàkàn bá ń borí mi kó lànà fún mi lásìkò, torí pọ́nà rírí lẹ̀gbọ́n àbúrò lágbára. Béèyàn lágbára àti òrọ́nà Adéyẹmí, onítọ̀hún á máa bóníṣẹ́ ṣiṣẹ́ lásán ni. Àti pé gbogbo èèyàn tí kòkó ẹ̀ báyìí, àwọn náà mọ̀ kòkó lọ́ bó ṣe wà níyàn. Ẹ má jiyàn bí ọ̀lẹ ní ṣiṣẹ́ ṣiṣẹ́ rí lójú ẹni tí rí ṣe. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni sáwọn tó ń gbó láyà ṣe, tó bá jẹ́ orin gangan láyé fẹ́ wò ní ṣé mo wá ní àwọn wo ló kéré?
Orin lẹ́yìn náà fi sọ.
Ẹ orin ni. So mo ní mo gbàjẹ́ lílì ní mọ̀ràn, ló bá ní mo kéré, ó ní mo bíntín, ó sọ pé mo wẹ́ o, òròmọdìyẹ ò dáwòdì mọ́ ni ó máa tó gbọ́n. Mo ní ṣé àgbébọ̀ tó jẹ́ ìyá òròmọ, ṣé òun máa wá ṣàṣà ẹjọ́, ṣé àgbébọ̀ lè sọ pé àṣà báwo ni? Kò ní sọ bẹ́ẹ̀ náà. Ọgbọgbọ́n làgbàlagbà máa fi sá fún màálù.
Ṣé báńgà tún wá jù yìí sí?
Ẹ wájú yẹn, mo á wí à bí mo ṣe fún ní fùrù kọ̀kọ́ nìyẹn. Ó dẹ̀ wá ṣe dáadáa o. Ọlọ́run bá ń gbọ́. No, ó ṣọ̀tọ̀, kò ṣe nǹkan kan mọ́ láti ìgbà náà, ó quiet.
Kọ́kọ́ yẹn wá.
Ó quiet, ó quiet. Ó tiẹ̀ ó, in fact, ó yẹ kí n like ẹ̀. Nígbà yẹn tó ń sọ nípa ọ̀rọ̀ aṣíwájú Alhaji Abass Akande pẹ̀lú Alhaji Alabi Pasuma. So bọ́n ṣe ń sọ̀rọ̀ nípa wọn, mo wá wò pé ah, àwọn aṣíwájú méjì, because inú mi ń bàjẹ́ gan pé hey, ẹ̀yin bàbá yìí, ẹ ṣe pẹ̀lẹ́, kí lẹ fẹ́ fi sílẹ̀ fún wa? Ẹ má yẹ kó rí bẹ́ẹ̀. Ohun tá a bá bá lọ́wọ́ yín náà la máa máa ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. So time yẹn náà ń sọ ọ̀rọ̀ ilé tún come in, Pàṣọ kọ́lé, kò kọ́lé, Alhaji Obesere kọ́lé, irọ́ ni, kíní kan ni. So ìgbà yẹn ni mo kọ́kọ́ bí mo tiẹ̀ ṣe bẹ̀rẹ̀, mo ní ààrẹ amúlùdùn, mo lálàyé kan láti ṣe o. Kọ́lọ́ má jẹ́ ń ṣì wí, kọ́lọ́ má jẹ́ ń ṣì sọ, kọ́lọ́ má jẹ́ ṣì mí gbọ́, ẹ̀yin tẹ́ ń fẹ́ràn mi. Mo ní àìfẹ̀lẹ̀ kíbo sí ni ò jẹ́ ká mọ̀ jó ẹ o. Mr Google olórin àgbáyé, mo dé pẹ̀lú ohun o. So bí mo ṣe sọ àwọn kìnìún, mo wá ní bámi Alábí Pasuma pé Paso kọ́lé, ẹni ò kọ́lé, pé àwọn fans pé kí wọ́n try láti má jẹ́ kí ìjà máa ṣẹlẹ̀ láàárín àwọn onífújì. Mo ní Paso kọ́lé, ẹni ò kọ́lé, Òbésèré kọ́lé, ẹni ò kọ́lé, kí lẹ wá fẹ́ rí gbà níbẹ̀? Ìsọ̀wá aláyọ̀nù sọ Paso kọ́lé, ẹni ò kọ́lé, kí lẹ fẹ́ rí gbà níbẹ̀? Ẹ jọ̀wọ́, ẹ já rọra ṣe. So mo dá sí tí n bá rí nǹkan kan tó fẹ́ yín gẹ ipò àtúnṣe làwa wà tí wọn ò bá fọjọ́ orí wò.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Mo ní ẹni tó bá létí ẹ wá gbọ́rọ̀ yìí o, èèyàn tó bá lójú ẹ wá fi wòran. Gbogbo èèyàn tó bá létí ẹ wá gbọ́rọ̀ yìí o, èèyàn tó bá lójú ẹ wá fi wòran. Ọlọ́run ló yàn mí o, Ọlọ́run ló ṣàmì lẹ́ṣà, òun ló ràn mí wá. Ẹ ti gẹ̀tẹ̀, torí pé mo mọ̀ pé kíkí olóbùrò
Kò jọ tẹyẹkẹyẹ.
Tí a bá ní fi ọ̀tẹ̀ sí, ìyẹn ò dẹ̀ ń ṣe pé bóyá èèyàn fi knock rẹ̀ down. Ah, mo sọ nǹkan kan, mo ní ẹ̀bùn ò kọ́gbọ́n, àrísìkí nǹkan mo lágbára.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
And gbogbo èèyàn tí kòkó ẹ̀ bá ti yí Ló mọ̀ lọ.
ló mọ̀ lọ.
Tẹ bá dẹ̀ wo record tí Shanko ṣe ń gbà yẹn was waxed in the year 2000. Ṣe ti get?
Yeah.
Léyìí tó jẹ́ pé bóyá ti tèmi bóyá bí around two three or something, two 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 three. So by virtue of that, we can say. Àṣemí lálá ṣe yọrí òwò Ọlọ́run ọba.
Àmín.
Ṣe mí lálá ṣe yọrí òwò Ọlọ́run ọba.
Àmín o.
Wọlá Ànábì Muhammadu, jẹ́ kí n ṣàṣeyọrí.
Àmín.
Àní gbogbo èèyàn tí kòkó ẹ̀ báyìí, òun ló mọ kókó lọ bó ṣe wà níyàn, ẹ má jiyàn bí ọ̀lẹ ní ṣiṣẹ́ ṣiṣẹ́ rí lójú ẹni tí rí ṣe.
Ẹ̀kọ́ tẹ́ ti ṣe ti tó mélòó?
Tí máa tó bíi four five. In fact, ẹ mọ̀, àwọn míì náà wà tó yẹ pé a ṣe singles pọ̀ rẹpẹtẹ.
A kàn
Àwọn míì wà tá a ṣe tí ò lọ́dún kankan.
Ó tiẹ̀ pọ̀ tá a gan ti rí lórí TikTok. Kí ni handle yín lórí TikTok?
Ah, Fuji Remolder or Mr Google.
Báwo lẹ ṣe pàdé Òbésèré?
Alhaji Abass Akande Papa. Ah, ìgbà tó máa jẹ́ ìgbà àkọ́kọ́ tí mo láǹfààní láti pàdé wọn, mo pàdé wọn lọ́dọ̀ bàbá wa, bàbá dáadáa, Prince Adé Asro. Bàbá yìí náà pè mí lọ́jọ́ kan, wọ́n á ní, "À, Àkànjí, mo fẹ́ ṣe birthday, ó dẹ̀ máa wù mí kó o wá o." Ìgbà náà gan, Ṣakí ni mo wà, so I had to come. Nígbà tí mo dọ́dọ̀ wọn, wọ́n bá mi sọ̀rọ̀ báwo ní kíní kan, wọ́n ní, "Ah, sí ọ̀nà sà." But lọ́jọ́ náà, Alhaji Abass Akande Obesere, àwọn náà pè gẹ́gẹ́ bí
olórin.
Wọ́n dẹ̀ wá sọ fún wọn pé, "Agbákin, ọmọ ẹ lọmọ yìí o, so ọmọ ẹni o, wá jẹ́ kó kọrin." Wọ́n ní, "That's all right, that's all right." Wọ́n dẹ̀ fún mi láǹfààní láti ṣeré lọ́jọ́ náà. Ṣùgbọ́n ever before that time, kì í ṣe pé a ní relationship kankan pẹ̀lú wọn.
Okay. So láti ìgbà yẹn lẹ ti mọ́ra dáadáa.
Àtìgbà yẹn ni mo ti mọ̀ wọ́n.
Alhaji Paso ńkọ́?
Alhaji Alabi Pasuma, ah, mo mọ àwọn náà. In fact, wọ́n dẹ̀ ṣe mí lóore rí.
Oore wo ni Paso ṣe fún yín?
Ah. No, there was a time tó jẹ́ pé mo wà pẹ̀lú àwọn ọmọọba Adélakùn nígbà náà, and there was a time tó jẹ́ pé mo fẹ́ produce iṣẹ́ kan, Ẹbí Alálùbáríkà, tí Alhaja Mariam Akiki wọ́n ṣe.
Àkìkí.
Bẹ́ẹ̀ ni. So wọ́n á produce iṣẹ́ yẹn, Alhaja Alabi Pasuma pẹ̀lú Alhaja Mariam Akiki, àwọn náà wà nù iṣẹ́ náà. So nígbà yẹn gan pàápàá, mo feature nínú orin yẹn nígbẹ̀yìn ẹ̀ tá a kọ hip hop pẹ̀lú Alhaja Akiki. Mo rántí gbà yẹn tí wọ́n yẹn, "Mama, mama, mama mi yé, mama, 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 mama mi yé, mama, when I stand coming to this world." So Ẹ ṣáà mú.
Ẹ ṣáà mú bẹ́ẹ̀ ṣá. Ṣẹ̀fíù Àlàó ńkọ́?
Alhaji Adékúnlé Ṣẹ̀fíù Àlàó, bàbá wa ni wọ́n bẹ́ẹ̀. Mi ò tí ì ní àǹfààní láti jẹ́ kí mo kàn mọ̀ wọ́n on stage tí mo rí wọn bẹ́ẹ̀, kì í ṣe pé a ní nǹkan kan, mi ò ní àǹfààní láti lọ́dọ̀ wọn.
Alhaji Rasheed Ayinde Merengue ńkọ́?
Ah, mo ní àǹfààní àti meet àwọn náà, wọ́n dẹ̀ jẹ́ èèyàn dáadáa.
Kí ni káwọn olólùfẹ́ yín tún máa retí? Wọ́n ní- Mo gbọ́ pé Alhaji Obesere fẹ́ ṣe iṣẹ́ kan ní September 20 kìtì ẹ̀ níná fún àwọn olórin.
September, 30th of September.
30th of September, yeah.
Wọ́n fẹ́ ṣe nǹkan kan fún àwa olórin.
Ṣé iná wà ń bẹ̀?
Táwọn mo wà nù wọn.
Good. Kí ni káwọn olólùfẹ́ yín máa retí náà?
Ah, mo expect kọ́ máa expect the best, torí pé Alhaji Abass Akande, wọ́n really kó ọ̀rọ̀ àwa upcoming, wọ́n kó sọ́kàn gan. Wọ́n wò pé kí ni nǹkan táwọn lè ṣe láti lè fi encourage àwọn young ones yìí. Wọ́n á wò pé, okay, let me stage a competition fáwọn young artists yìí and upcoming artists. Wọ́n dẹ̀ gbé price tó tóbi lẹ̀.
Ẹhẹ́n, àwọn iṣẹ́ yín ń kọ́? Táwọn èèyàn bá fẹ́ fi ibo làwọn iṣẹ́ yín wà?
Ah, orin mi wà ní all streaming platforms.
Kí ni kan tẹ̀ tó máa fi gbé wá?
Tó bá ti search fún Rasheed Akanji.
Rasheed Akanji.
Mr Google of Fuji Remoulder, ó máa gbé wá. So mo wà ní Spotify, mo wà ní even TikTok, Facebook, YouTube and so on like that.
Náà, ìgbà tí mò ń sọ̀rọ̀ àwọn olórin tẹ́ ti pàdé lẹ́ẹ̀kan yẹn, mo ti béèrè ti Shefiu Pasuma, Saheed Òṣùpá ńkọ́?
Ah ah, bàbá àgbàlagbà.
Ṣé ti pàdé?
In fact, mo fẹ́ lè sọ pé mo bá bàbá gbé ni. Yes, mo ti ní àjọṣe pẹ̀lú wọn and he has been so very nice to me. Tá a bá lọ sílé wọn gbà yẹn àti Prince Adémọ́lá Adélakùn akàn, in fact, he is so kind. Wọ́n máa bá mi ṣeré bíi pé mate wọn ni mí ni. He loves me a lot.
Kí lẹ rí sọ́jọ́ iwájú Fuji?
Ah! Ọjọ́ iwájú Fuji, bóyá ó máa dáa àbí ó máa dáa, ó wà lọ́wọ́ àwọn bàbá wa yẹn.
Lọ́nà wo?
Ẹ ṣe. Mo ṣe nǹkan kan nígbà tí awuyewuye pọ̀ lágboolé Fuji. Mo wá ṣe orin kan nígbà yẹn. Mo ní my foresight, àríwòye, my foresight. Mo wá sọ nǹkan tí mo rí nípa Fuji. Mo sọ nígbà yẹn, mo ní ọ̀rọ̀ nípa Fuji ni mo fẹ́ kájọ sọ, Àkànjí Mr Google, Déyẹmí olórin ọba, etí ìwà jẹ́ o, Fuji ti fẹ́ dorin àkọ́tì, kí ló dé? Mr Google, etí ìwà jẹ́ o, Fuji ti fẹ́ dohun àkọ́tì, kí ló dé? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣólómele ni olómele bíi tàtijọ́ o, àbáwọn onílù ní olùlù sórin bíi tàtijọ́ mọ́? Mo wá ní àríwòye tí mo wò, Fújìrì mo dà máa forin sọ o, tẹ ò bá ní pété mi pọ̀ máa forin sọ. Àríwòye tí mo wò, Fújìrì mo dà ọmọ bá o, tẹ ò bá ní pété mi pọ̀ máa forin sọ. Mo ní àìfàgbàfẹ́ nìkan ò jáyé ogun. Ṣe rí, àkọ́kọ́ ni pé tó bá jẹ́ wípé nídìí iṣẹ́ yìí, gbogbo wa a máa ń jà ságbà, oníkálukú ló fẹ́ wà níwájú. Tá bá dẹ̀ sọ pé ẹnìkan la síwájú, ìyẹn ò sọ wípé kọ́ má fi pè ẹni tó ta ló tò sẹ́yìn ẹ̀, kọ́ má fi pè é ní èèyàn tàbí kọ́ má fi recognize ẹ̀. But ipò aṣíwájú yẹn, everybody ló fẹ́ jà sí. Nínú òye tèmi dẹ̀rẹ́, tẹ bá wọ mosque, èèyàn kan ló máa ń jẹ́ ìmáàmù, ọ̀pọ̀ èèyàn ní ó tó sáfù. Nígbà míì tẹ bá dẹ̀ wọnú mosque, wàláì tàláì, a máa rí hafiz nínú àwọn tó tò sẹ́yìn ìmáàmù, tó jẹ́ pé tí ìmáàmù míì gan tó bá fẹ́ ka kúlúfù aláwọ̀ ahadu aláwọ̀ sọmádú àmìyẹ́lídí, á dẹ̀ ráwọn tí wọ́n lè kà á bíi lárúbáwá lẹ́yìn ẹ̀, wọ́n dẹ̀ sì máa tò sẹ́yìn ẹ̀. Tí wọ́n bá ti kúrò níbi irun yẹn, àwọn èèyàn mọ̀ pé, ah, hafiz lẹ́ni yìí o, ó gbé Quran sórí o, onímọ̀ ni o. So pé a fi ẹnìkan síwájú yẹn kò sọ àwa tó kù dẹni lẹ́lẹ̀. So àìfàgbàfẹ́ nìkan yẹn Ó kọ́kọ́ ń jẹ́ problem. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo tún sọ, mo ní tó bá jẹ́ pé a bá ṣe bẹ́ẹ̀, tí ọká bá ṣíwájú, tí paramọ́lẹ̀ tẹ̀lé, tójò là ń wọ́ ruru bọ̀ lẹ́yìn, ta ni ọmọ yẹn tó fẹ́ dúró? Ẹ worú case báńgà yẹn sìn. Kó wá jẹ́ wípé Alhaji bàbá wa Àyìnlá Kollington, daddy wa Alhaji Àyìndé Wàsíù, Bàmí Òṣùpá, Alhaji Sulaiman Alao Malaika, Alhaji Ajibola Pasuma, Alhaji Ṣẹ̀fíù Alao, kí wọ́n wà bẹ́ẹ̀ yẹn, kí Alhaji Ṣẹ̀fíù wá ní, "Ọmọ owó nìyẹn? Ọmọ wo ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn? Shut up." Kí Alhaji Òṣùpá sọ pé, "Ó yá nísìnyí, kó ẹ lọ gbé báńgà yẹn wá, kó máa nìṣó lọ́dọ̀ Alhaji Ṣẹ̀fíù, à ń bọ̀." Ẹ ti gẹ́tẹ̀, wàláì, ó máa agboolé fújì máa nice débi pé oníkálukú á máa mọ irú orin tó fẹ́ kọ. Ìgbà yẹn, àwọn tó bá jó ní fújì ló máa ṣẹ́kù, torí pé èébú ni ọ̀pọ̀lọpọ̀ fi ń jó ní fújì. That was the time tí mo ronú, tàbí tí kí n sọ pé mo rorí lórí nǹkan kan nígbà tí Portable jáde. Ṣé mo ti ṣe àwọn hip hop tracks tó ti pọ̀ rẹpẹtẹ. So mo ṣe styles oríṣiríṣi tó yẹ pé tẹ bá ń béèrè pé, "Ah, ó dá style yìí ńkọ́?" màá lọ play ẹ̀ fún yín ni, kì í ṣe pé màá ṣẹ̀ṣẹ̀ lọ ṣe. Ó ti wà ńlẹ̀ ni bí iyẹ̀pẹ̀. So nígbà yẹn, mo wá wo bí Portable ṣe jáde, mo bá bọ́ sí studio, èmi náà wá lọ ṣe orin kan. Torí pé nígbà yẹn, Ọlọ́run ló mọ ọdún tí mo ti wà ní Instagram, wàláì, follower mi ò wọ 1,000. Mo dẹ̀ believe pé mò ń kọrin ọlọ́gbọ́n. Bákan náà ni Facebook mi, Mr Google wá yẹn, kò grow bí mo ṣe expect.
Ẹ dẹ̀ ń kọrin gidi.
Mo dẹ̀ ń kọrin gidi. So then, bí mo ṣe wá bọ́ ta nìyẹn, mo ní tó bá jẹ́ wèrè ló tà ní Nàìjíríà yìí, ẹ jẹ́ ká dìjọ ṣé. Mò ń kọrin tó wà mí ní fù, ẹ̀ ń ṣe bíi pé yẹn ò kan ayé. Followers tó wà ní Instagram mi ò ṣe máa ṣàlàyé, but right now, ọmọ wèrè wà ńlẹ̀, ẹ bá ní ká dálẹ̀, bóyá kájọ túlẹ̀. Èèyàn kan kọ sàásùsẹ̀, ó padà ti sẹ̀, wèrè ló fi pọ́ọ̀tẹ̀ ló fi padà dọ̀bẹ̀. Tó bá lọ sàásùsẹ̀, má lọ fọ̀ àgbo wẹ̀, ọmọ wèrè ló lè ṣe, ẹjẹ́ tún wèrè lẹ̀. Ókè náà, ẹ̀yin ọmọ wèrè yìí dà? Ẹ wá tún wèrè lẹ̀. Ah, ẹ̀yin ọmọ wèrè yìí dà? Ẹ wá tún wèrè lẹ̀. Ókè, wèrè one, wèrè two, wèrè three, wèrè four. Inú ń bí mi lọ́wọ́ yìí, mo dẹ̀ ti fẹ́ máa fèdè fọ̀. I don't give a damn, mo ń wo anybody kó fẹnu sọ. Wèrè ti wá dowó, olóṣó ló ń jẹ́wó. Ebe rí King Solomon pé wèrè ló fi ń jẹ́wó. Ẹtíkẹ́tẹ̀ bí mo ṣe kọ orin yẹn lọ nígbà yẹn ni. Síbẹ̀síbẹ̀ náà, ṣe mọ̀, ìgbàgbọ́ mi ni pé tí àsìkò nǹkan ò bá tí ì tó, kò tí ì tó ni. Gbogbo ohun tí Ọlọ́run bá dẹ̀ ṣe ló máa ṣe. Kódà kí èèyàn ṣe oògùn, kó fi èèyàn 1,000 ṣe, èèyàn ò ní ní kọjá ohun tọ́lọ́run bá fẹ́ fún.
Allahu Akbar, Allahu Akbar.
That's my
Bàtà yìí náà gbé wèrè, èèyàn nídìí wèrè díẹ̀díẹ̀ ń di iṣẹ́ orin.
Ó níbi tán ti bí wa là ń wò ní ò jẹ́ ká yaṣọ kálukú. Ah, torí pé mo jọ́mọ ọba ni. Ah, ní ò jẹ́ àbá àwa náà ò wèrè, kálukú ló ní wèrè lára, a kàn ń pa wèrè mọ́ ni. Ṣùgbọ́n mo kàn máa ń sọ pé orin lèmi ń kọ jẹun o, orin ni, orin lèmi ń kọ jẹun o, orin ni. Ṣẹwárí tí mo bá kọrin tí ò ní túmọ̀, ọmọ Lábísí tí kábíyèsí bá fi lọ́mọ, wọn lè ní mo fẹ́ bà wọ́n lójú jẹ́, kó máa bínú. Òwe tí bàbá máa ń pa fún mi ni pé ọmọ ọba ni wọ́n jẹ́ Yẹmí, ọba kì í jagun bí ẹrú, ò gbọ́dọ̀ kọrin tó kójú owó.
Allahu Akbar.
Báwọn kan bá wá láwọn ń kọrin jù mí lọ, kàn kọrin. Èmi ò pé kí wọ́n má kọrin jù mí lọ, kí wọ́n kọrin, ṣùgbọ́n àlùbáríkà lèmi ń ta sí ní tiwa, àlùbáríkà làwa ń ta sí o ní tiwa. Ah, ibi tán ti bí wa là ń wò ní òjẹ́ ká yaṣọ. Kò sẹ́ni tí ò kálukú ń keep.
Ó ń keep tiẹ̀ ni.
Ah, ó ń keep tiẹ̀.
Ẹ tún fi kan sí wọn lára.
Kí lọ lọ́hùn ṣe láṣẹ tì rí? Àfi nǹkan tí ò bá fẹ́ ṣe gbà bẹ́ẹ̀. Ọba tó dá sánmọ̀ tí ó ní gbàró tó gbé e dúró. Àní kí lọ Ọlọ́run ṣe láṣẹ tì rí? Àfi nǹkan tí ò bá fẹ́ ṣe gbà bẹ́ẹ̀. Ọlọ́run tó tẹ́ sánmọ̀ tí ó ní gbàró, tí ó ní pìlà tó gbé e dúró. Mo wòye bí mo ṣe ń bọ̀ ayé mi bọ̀ wá, ìkòkò mi pọ́n kórìí tó yọ̀, ǹjẹ́ mo wá lè gbàgbé? Alágbàro fọkọ́ mi ṣàkúta kò níye gbà.
Nírètí wípé ọkọ òkúkú lẹ́nu ọ̀rọ̀ tí ò bá wá jẹ́ tọ́ Ọlọ́run tó gbọ́kọ̀ kalẹ̀, ìbá ṣiṣẹ́ kú. Àwọn aláròpin ṣe bí níga kí wọ́n lè ṣe yẹ̀yẹ́ mi, wọ́n lé mi, wọn ò bá mi, mo wá ga, mo jù wọ́n lọ o. Elevation yẹn pọ̀ débi pé ọ̀tọ̀ ní ìbọn ṣe lérò pó máa rí níṣojú elérò kérò mo jẹ lọ. Àwọn ìka ẹ̀dá ṣe bí níga kí wọ́n lè ṣe yẹ̀yẹ́ mi, wọ́n lé mi, wọn ò bá mi, mo dẹ̀ wá ga, mo jù wọ́n lọ o. Torí elevation yẹn pọ̀ débi pé Ọlọ́run mo dúpẹ́, ọ̀tọ̀ ní ìbọn ṣe lérò pó máa rí níṣojú elérò kérò mo jẹ lọ. Tasnati, torí pé àwọn àkàbà tá fi ń gòkè tá fi ń rókè gùn, aláwọn àkàbà tá fi ń gòkè tá fi ń rókè gùn, àwọn àkàsọ̀ kan wà níbẹ̀ tó ṣe é pé kò dáa, béèyàn bá ìgbésẹ̀ lé, ó lè gbé ènìyàn ṣubú. Ẹ gbọ́ mi yé? Àwọn àkàbà tá fi ń gòkè tá fi ń rókè gùn ládà, àwọn àkàsọ̀ steps kan wà níbẹ̀ tó ṣe é pé ò dáa, béèyàn bá ìgbésẹ̀ lé, ó lè gbé ènìyàn ṣubú. Ṣe mọ reason? Because gbogbo ènìyàn kọ́ ló fẹ́ ká láàláyé ṣe mọ̀. Ǹjẹ́ gbogbo ènìyàn ló fẹ́ ká débùté ògo? Máa gbọ́kàn lẹ́nìkan, ó jẹ́ fọlọ́run ṣàkọ́kọ́. Gbogbo nǹkan tó o bá ti fẹ́ kọ́ rẹ̀ rí, máa fi hàn tá ẹ. Àbí gbogbo nǹkan tó o bá ti fẹ́ kọ́ ta rí, máa fi hàn rẹ̀.
Fi wọ́n.
Sọ́ra, èèyàn le ìkà lọ́mọ ẹ dáadáa mọ̀, wọ́n máa da ẹni.
Ah, olórin kan wà tó ń jẹ́ Mutiu Akaṣọ.
Mutiu Akaṣọ? Ah, ọ̀rẹ́ mi dáadáa ni, ìmùlẹ̀ mi dáadáa ni.
Ẹ tún fojú jọra gan.
Bàbá, ẹ jẹ́ n sọ̀rọ̀ kan báwọn èèyàn ṣe máa ń sọ tó bá dáa tán yányán. Wèrè lákàṣọ.
Ó mọ òun fún rẹ̀ sọ.
Òun náà sọ pé wèrè.
Ah, kò gbádùn.
Bàbá wèrè lákàṣọ. Ẹ sà, Akaṣọ ń kọrin. Bí wọn bá ní kí ni rìmúdà ń sọ, kí ni kan Akaṣọ wo, nǹkan méjì ní kẹ́ ẹ ṣe. Ẹ wo ẹni yẹn dáadáa. Ẹ jẹ́ kí wọ́n gbé lọ sí Abẹ́òkúta, wọ́n check brain ẹ̀. Gbogbo ohun tó Ọlọ́run bá ṣe fún yàn lóore, kó ká sọ ọ́ náà. Akaṣọ ń kọ orin sà. Olórin lákàṣọ. A lè torí pé bóyá kí n wá wò pé no, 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 olórin. Àǹtí wọ́n sọ pé Uber lẹ̀ ń ṣe, gbogbo èrò lẹ̀ ń kó. Wọ́n ti já wa pé Uber lẹ̀ ń ṣe o, gbogbo èrò lẹ̀ ń kó. Kó wá síbi tẹ̀yìn ò lè gbọ́kọ̀ lọ, ẹ ò bẹ̀rù. Ṣódẹ̀dá bẹ́yẹn, ohun ẹ bá fò ní í ṣe ọjọ́ ọ̀la sọ. Wọ́n ní gbóṣúrú tó wà fẹ́nìkan, ọ̀pọ̀ èèyàn ló ń ro. Oko etílé tó wà fẹ́nìkan, lọ̀pọ̀ ènìyàn ń bẹ. Ó ti mọ yín lára kẹ máa gbóko fáwọn alágbàro, ẹ ò kẹrẹ. Ṣódẹ̀dá bẹ́yẹn, ohun ẹ bá fò ní í ṣe ọjọ́ ọ̀la sọ. Ẹ ti wá gbajúmọ̀ gidi gan gidigidigidi, ẹ dẹ̀ ti di gbajúmọ̀ gidi gan gidigidi. Wọ́n mọ̀ yín nílé lóko lódò lẹ́yìn odi ni o gidigidigidi. Wọ́n lẹ ti gbajúmọ̀ gidi gan gidigidigidi. Ìmọ̀ràn ni mo mú wá, wá fetí gbéyàwó ọ̀rọ̀ mi náà. Kà ṣohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì ló tọ́. Kò sóhun tó pọ̀ tí ò ní padà níyọnu o, torí pé bó dàgbà bó lógbó, bó pẹ́ títí ojú àwùjọ gbọ́kìlọ̀ o, bó pẹ́ títí ojú àwùjọ. Ẹran ọ̀jẹ̀ agboolé lérò, àtìlọ àtìbọ̀ ni wọ́n fi ja Fújì Rìmọ́dà, àtìlọ àtìbọ̀ ni wọ́n fi ja. Bóyá ló mọ̀ pé dókítà ló fún mi nímọ̀ràn kí n máa ṣe exercise dáadáa. Ọmọ ẹlẹ́lẹ̀, dókítà ló fún mi nímọ̀ràn kí n máa ṣe exercise dáadáa. Ó sì fún mi láyè ní liberty yẹ kí n sáré sọ́tún, kí n sáré sósì, kí n yí bí steering lójú kan, kí n wọ̀ kúrú wọ̀wọ̀wọ̀wọ́, kí n lè làágùn dáadáa. Ṣọ́ra wọn tó ti fún mi láyè rí, wọ́n ti bímọ bí ààrẹ, ọmọ bí gómìnà. Òun ò pé ó ṣe ní tipa o, ṣùgbọ́n ṣé wọ́n ò fẹ́ bá ààrẹ ni? Ṣe bọ́mọ ẹlẹ́ẹ̀kan wà tó ṣe pé mi mo wọ pátá fún, ṣùgbọ́n mọ́ tí mo wí ti wá sẹ́yìn, ó ṣe wájú sí i. Tí mo bá wá ti rọmọ náà, á dẹ̀ wá máa ṣe mí bákan ṣọ́wọ́ tí mo fi wọ pátá fún pátá fún. Ìjó yẹ kí n tún fi bọ́ fọmọ? Ṣùgbọ́n gẹ̀dẹ̀ tó bá fọwọ́ ẹ̀ dìbà o, ẹ má bò ó jẹ́ kó dá kó wá pa ìwà kí ìwà dẹni. Gbogbo ọ̀gẹ̀dẹ̀ tó fẹ́ fọwọ́ ẹ̀ dìbà o, ẹ má bò ó jẹ́ kó dá kó wá pa ìwà kí ìwà dẹni. Ẹgbọ́n náà, gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa lẹ́ràn jẹ, ẹran tẹ́ bá máa fún wa jẹ, ẹ bá wa wí kó mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa lẹ́ràn jẹ, ẹran tẹ́ bá máa fún wa jẹ, ẹ bá wa wí kó mọ́ o. Torí ká máa jẹrun mẹ́ràn lọ́dọ̀ mi, ìwọ̀ kan ni fún mi o. Èmi ò dẹ̀ lè jẹrun mẹ́ràn, torí bí mo fẹ́ mẹ́ràn ní ṣàsùn ńlá ni máa ń jẹ.
Gbogbo egungun tí ò lẹ́ran lára kò kì í ṣe fẹ́mi. Ọlọ́run máa fà mí sẹ́yìn láyé tí mo wá, kọ́mọ ẹlẹ́ran máa padà wá máa jẹ gungun. Bóyá lẹ mọ̀ pé big big things ni mo like, ó dẹ̀ ti yá wọn tèmi náà. Àní big big things ni mo like, ó dẹ̀ ti yá wọn tèmi náà. Mọ́tò mi kéré kò kéré, kò sọ pé kó má tẹná, ṣùgbọ́n bí tó máa ń wù mí kí n máa gbọ́kọ̀ mi wọ̀, mo fẹ́ kó tóbi gbangba gbangba tàbí kó kì í kàǹkà kàǹkà. Àní ibi tó máa ń wù mí kí n máa gbọ́kọ̀ mi wọ̀, mo fẹ́ kó tóbi gbangba gbangba tàbí kó yí kàǹkà kàǹkà.
Ah, Mr Google, ẹ ṣe gan. Ẹ máa ń lò òde eré gan káláwọn èèyàn fẹ́ ṣe event ńsìn, torí mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ńsìn tún rí i pé àlejò ńlá kan la tún gbé wáyé pẹ̀lú orin. Ẹ máa ń lò òde ká ní wọ́n fẹ́ pè yín fẹ́rẹ́ nǹkan kan.
Ẹ pè mí sódèdè, ẹ̀mí máa wá. Ìgbà tí ń lóko tí ń lódò yẹmí, eborin níṣẹ́ mi, eborin lòwò mi. Ibùdó orin tó ń bẹ nílé mi làníkẹ́. Orin Àníkẹ́ ni mo sì ń lò lọ́wọ́lọ́wọ́ o. Èmi gangan ò tí ì ṣetán láti pèdè mi gangan gangan. Ẹ pè mí sóde déyẹmí máa wá. Ìgbà tí ń lóko tí ń lódò yẹmí, eborin níṣẹ́ mi, eborin lòwò mi. So bó ṣe jẹ́ nìyẹn, máa wá o.
Kódà ẹ sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fún gbogbo àwọn tó ń wà, bóyá wọ́n ní èdè ńlá eré wọ́n fẹ́ gbé fún yín àbọ̀ fẹ́ gbéṣẹ́ fún yín káàkiri àgbáyé.
Tí ẹ bá fẹ́ pè mí, ẹ lè pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08054077700, 08054077700. Òun náà máa fi bá wa pàdé ní orí WhatsApp.
Okay.
Bákan náà, handle mi ní Facebook, ẹ jọ̀ọ́ ẹ follow mi. Ẹ jọ̀wọ́ ẹ follow mi torí Ọlọ́run o, mo bẹ̀ yẹn, ẹ follow mi torí Ọlọ́run ọba. Mr Google One lẹ fi máa bá mi pàdé ní Facebook tàbí Fuji Remolda, Fuji Remolda, Fuji Remolda ní Facebook. Ẹ jọ̀ọ́ ẹ lọ follow account mi ní YouTube, mo follow ń bẹ̀ yín.
Kí ni àkáǹtì yín ní YouTube?
Remolda TV.
Remoda TV. TikTok ńkọ́?
Kọ́kọ́ bá mi subscribe sí TikTok, Mr Google.
Google. Ọ̀pọ̀ àwọn orin tẹ́tí kọ iṣẹ́, gbogbo ẹ̀ ló wà lórí Audiomack?
tàbí Fuji Ah, kì í ṣe gbogbo ẹ̀ ló wà ńbẹ̀.
But ọ̀pọ̀ orin yín wà ń bẹ̀.
Ah, àwọn kan wà ńbẹ̀, mo ṣe ń ṣiṣẹ́ lórí àwọn míì náà láti dà wọ́n síbẹ̀ because mo rí i pé ó ti iṣẹ́ pọ̀ ńlẹ̀ gan.
Ó pọ̀. Ṣé ẹ ti gbórin jáde kó Nàìjíríà?
Tí no, yàtọ̀ sí bóyá àwọn tòsí ọ̀dọ̀ wa bíi àwọn Faransé, nǹkan kan mẹ́rin. Mi ò tí ì kúrò ní Nàìjíríà.
Ọlọ́run máa ṣe. Ọlọ́run máa ṣe. Ọlọ́run máa ṣe.
Àmín.
Lórúkọ iléeṣẹ́ wa yìí, àwọn Cine Travels and Tours náà, Ọlọ́run máa ṣe ń rọrùn. Tẹ́ bá ń wo ètò yìí, ẹ̀yin náà lè wò ó pé, "Ah, ọ̀gbẹ́ni ilé wa ṣeré fún mi ní Canada kọ́dún yìí tó parí náà." Àwọn Senate wà ń bẹ̀ fún wa. Ọlọ́run á dẹ̀ ṣe ní rọrùn.
Àmín, àmín, àmín.
Lágbára Ọlọ́run. Ọlọ́run á ṣe ní rọrùn.
Àmín.
Ṣe rí pé flag Canada ni mo tún jókòó sẹ́yìn ẹ̀ yìí?
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run máa ṣe.
Àmín.
Kò dẹ̀ ní bàjẹ́.
Àmín sá.
Ẹ ṣé gan. Kọ́láwọlé Àtàndá Adéjòjò Katsina tí ṣúgà lórúkọ.